Ọmọ Yorùbá ni mí.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà. Ẹ káàbọ̀ sórí ìkànnì mi lọ́jọ́ tèmi. Orúkọ tèmi ni Adéláyọ̀. My name is Adéláyọ̀ for those of you that this is the first time of coming to my channel. Today we'll be talking about documents needed to open a Canadian Express Entry profile. Kí ni nǹkan tí a nílò láti di pé ẹ fẹ́ ṣí profile fún Canadian Express Entry? Oríṣiríṣi èèyàn lè tó à, mo fẹ́ lọ ìlú òyìnbó, mo fẹ́ lọ ìlú òyìnbó, mo fẹ́ lọ Canada. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi kan, ó ti di pé ó ti di ẹni tí ó rí ìwé ìgbélùú gbé fún Canada. Kí ni nǹkan tí ẹ máa nílò gangan gangan? Alákọ̀ọ́kọ́, kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ gbogbo eléyìí tí ẹ̀ ń ṣe yẹn, ẹ kọ́kọ́ wá owó ná, kẹ́ ẹ lọ ṣe international passport, torí láì ṣe international passport, exam tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ní lè ṣe. Lákọ̀ọ́kọ́, ẹ wá owó kẹ́ ẹ ṣe international passport yín, òun ni ẹ máa nílò. International passport dẹ̀ ní nílùú wa, ẹ lè ṣe ọdún 5, ẹ lè ṣe ọdún 10. Eléyìí tó bá tún wù yín ni ẹ lọ sí immigration website, kẹ́ apply, kẹ́ ṣe international passport fún àwọn tí wọ́n ní. Ìwọ tó bá ti ní international passport, nǹkan tó wá kó ẹ̀ kù ni pé kó wá ṣe exam eléyìí tí wọ́n ń pè ní IELTS, International English Language Testing System. O lè ṣe CELPIP. Tó bá dẹ̀ jẹ́ pé Faransé ni, bóyá o gbọ́ French, o lè ṣe TEF. Àwọn ìdánwò tí ẹ máa nílò nìyẹn láti ṣe. Kí ni mo ti sọ? International passport, English exam, ìdánwò òyìnbó. Ṣé dẹ̀ rí ìdánwò yẹn náà, kò kún ṣe pé ó le tààrà. Bí mo ṣe wà yìí, mo ti ṣe rí, so mo lè sọ fún yín bí ó ṣe rí. Ẹ kàn nílò láti mọ àwọn nǹkan tí ẹ gbọ́dọ̀ ṣe tí ẹ fi lè jẹ́ pé ẹ máa ní score tí ó dáa. Speaking, ẹ gbọ́dọ̀ ní at least 7.5 over 9 dẹ̀ ní fún IELTS, ó ní mo mọ̀ ń pẹ́ dáadáa. Writing, ẹ gbọ́dọ̀ ní at least seven, wọ́n ní 7.0, but 7.5 ó kéré tán, àríró ẹ̀rí. Ní reading, ẹ gbọ́dọ̀ ní at least 7.5 náà. Then ní gbígbọ́, ẹ gbọ́dọ̀ ní 8. Tẹ́ bá ti ní 8 báyìí, score yín báyìí púrúrú ń bọ̀ lẹ́ni. Nǹkan tó dẹ̀ fi wá jẹ́ pé kinní yìí ó funny ni pé tẹ́ ẹ̀ bá gba àwọn minimum scores ní exam yẹn fún IELTS, wọ́n ní 8 7 7 7 7. Ṣé ẹ pé mi sọ pé 8, 7.5, 7.5, 7.5, torí pé kí score wa bá lè lọ sókè dáadáa ni o. Tẹ́ ẹ̀ bá ti lè ní, ṣé ẹ mọ̀ pé ẹ lè drop by 50 points? Tẹ́ bá dẹ̀ ní score yẹn, ẹ lè go higher over 50 points. Nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi rí ni nígbà tí mo ṣe ń gbà yẹn níbi ọdún 2 sẹ́yìn. Ní of course, ní listening mi, mo ní 8.0, mo ní 8.0 ní reading, mo ní speaking náà, mo ní 8.0. In fact, listening gan 8.5 mo ní. Writing, òdo ni mo gbà, 6.5 ni mo gbà. Ó ṣe affect score mi yẹn. Nígbà tí mo máa tún ṣe báyìí, tí writing mi wọ 7.0, score mi ṣe ló ṣe vroom. Ẹ jẹ́ ká lọ nǹkan míì tí a tún máa nílò fún Express Entry profile wa, ECA, Educational Credential Assessment, òní ECA. Ìyẹn ni pé ṣé ìwé tí o kà ní ìlú wa yìí, ṣé ó jọ mọ́ ìwé tí wọ́n ń kà ní ìlú òyìnbó? Ṣé HND ló ní ni? Ṣé ND ló ní ni? Ṣé BSc ló ní ni? Ṣé masters ló ní ni? Ṣé PhD ló ní ni? Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìwé mélòó tó bá kà, ó tún máa jẹ́ kí point ẹ kí ó lọ sókè sí tó bá ti di bí express entry, pé a fẹ́ gba ìwé ìlú tààrà, a lọ sí school. Tó bá jẹ́ pé o ní HND àti ND, tó bá máa ṣe ECA, wá fún ẹ ní two certificate or more. Méjèèjì wàá ṣe o, two certificate or more. Ṣùgbọ́n WES á sọ fún ẹ pé highest certificate ẹ ní kò ṣe. Ìwọ tó bá ní BSc, BSc ẹnìkan ni wàá ṣe. Tó bá jẹ́ masters, masters ẹnìkan ni wàá ṣe. Tó bá jẹ́ PhD ló ní, PhD yẹn nìkan ni wàá ṣe. Ìyẹn náà ó tún máa fún wa ní high score.
Tí a bá ń ṣe express entry profile fún Canada. Tá bá ti wá ní gbogbo nǹkan yẹn, àwọn nǹkan tí mo kà sílẹ̀, ó ní ó jogún dáadáa, very very important tí a gbọ́dọ̀ ní ká tó wá sọ pé kí o wá fẹ́ ṣe express entry. Express entry tí mo dẹ̀ ń sọ yìí, kò ń ṣe pé o gbọ́dọ̀ ríṣẹ́, o ní láti ríṣẹ́ kó tó create ẹ̀. Tó bá ti create ẹ̀ báyìí, wàá wà nínú pool. Ọjọ́ tó bá ṣe draw, tí score ẹ tó bá mu, wọ́n mú ẹ nìyẹn. Ìgbà mélòó ká tó mọ̀ wà ní, "Ah, èmi náà ti dára Canada, èmi náà ti dára Canada o." Bí ó ṣe rí nìyẹn. Ó yá, ẹ jẹ́ kí n tún àwọn nǹkan tí ó ṣe pàtàkì tí a nílò: international passport, English language test. It can be IELTS, it can be CELPIP, it can be French language that you have. Ṣé dẹ̀ ráwọn tó ní French nísìnyí, wọ́n ń jẹ lọ o. Lọ́dún tó kọjá àtọdún tá a wà yìí, àwọn tó ní French yẹn, wọ́n ń jẹ lọ gan. Ẹ tún wá máa ní láti ṣe ECA. Tó bá ti wá ṣe ECA tán, tí ó ti jáde, ó wọ́n díẹ̀ náà, kò wọ́n púpọ̀. Ẹ lè lo àwọn site yẹn kẹ́ ẹ wò ó. Ẹ lè lo WES, òun ni èmi mọ̀ ní ipa ẹ̀ dáadáa. Màá sì fi àwọn ilé tí ẹ sì lè ṣe, màá fi sí orí fọ́nrán yìí tí ẹ wò. Ẹ lọ website wọn kẹ́ ẹ kà ń pa ẹ̀ dáadáa. Ẹ wá máa lọ sí orí Canadian website, www.canada.ca. Ẹ wá máa lọ síbẹ̀, ẹ máa wo eligibility yín, ọmọ ọdún mélòó ni mí. Iye ọdún tẹ́ bá jẹ́ náà, ó tún wá máa affect. Ṣùgbọ́n ṣé gbogbo àwọn kínní, Ọlọ́run kúkú ló máa ń ràn yàn lọ́wọ́. Àìmọye àwọn tó ti over 40, tó over 50, tí wọ́n rí express entry yìí tí wọ́n wọ̀ pẹ́pẹ́. Àwọn ọmọdé gan ló wá ń pẹ́ mẹ́, ló ń pẹ́ mẹ́, tí wọ́n máa tún exam kọ, tún exam kọ. Àwọn kan dẹ̀ ní kí ó lè bá rọrùn fún yín. Àwọn kan wà, wọ́n máa ń ṣe, wọ́n á ṣe lesson fún àwọn exam wọn yẹn. Tí ẹ bá sì nílò ìmọ̀ràn, you need my advice on how to go about it, you can actually reach out to me. There's no problem about that. Mo nílò pé ẹ ti kọ́ nǹkan ẹyọ kan nípa bí a ṣe lè ṣe Canadian Express Entry lórí fọ́nrán yìí. Ẹ ṣé o. Ẹ̀yin tí àkọ́kọ́ ní tẹ́ ń wò mí, orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Adéláyọ̀. Like, share, subscribe to this channel, torí pé Yorùbá là ń sọ, ọmọ Yorùbá ni wá. Ẹ ṣé gan-an.